Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ madam, ẹ káàbọ̀ sórí ètò mà.
Orúkọ mi ni Adéwálé Zainab. Mo wá láti Èkó. Mo ń gbé pẹ̀lú mọ́mì mi nígbà tí mo wà ní kékeré. Mo ò gbọ́njú mọ́ bàbá tó bí mi lọ́mọ. Mọ́mì mi, àwa méjì ni mọ́mì wa bí. But ẹ̀gbọ́n mi ọkùnrin kò gbé pẹ̀lú mẹ́ẹ̀mí. Èmi nìkan ni mò ń gbé pẹ̀lú mẹ́ẹ̀mí. Mọ́mì mi ṣe agbára káká láti rán mi lọ síléèwé, ṣùgbọ́n wọ́n ní problem ẹsẹ̀ orúnkún. Ìgbà tá a struggle tá a gbé wọn dé General Hospital, wọ́n ní pé ká lọ mú 80,000 wá. Mo pe àwọn ẹbí wọn, wọ́n ní pé kò sówó kankan lọ́wọ́ tàwọn. Mo ò dẹ̀ mọ ẹni tí màá lọ sábà. So doctor ní tí wọ́n bá fi lo more than one month ní hospital pé wọ́n máa discharge wọn. Nígbà tí mi ò ti mọ ẹnì kankan, tí mi ò mọ ẹbí wọn, orí fóònù nìkan ni mo ti máa ń gbóhùn wọn. Mi ò mọ bàbá tó bí mi lọ́mọ gan sef. Mo struggle láti rí 80,000, ṣùgbọ́n mo pàdé arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ismail. Òun ló ní òun máa fún mi ní 80,000 tí màá fi lọ ṣe, tí màá lọ fún doctor tó fi máa ṣẹ̀ṣẹ̀ fún mọ́mì mi. Mo ní mo ti gbọ́. Ilé wa ló ń gbé, ẹ̀gbẹ́ ilé wa ló ń gbé. Ó dé ilé wa, ó bá mi lájọṣepọ̀, mo lóyún. Gbọ̀ngbà tó fún mi ní 80,000 tí ara mọ́mì mi yá tán, mo ṣàlàyé fún mẹ́ẹ̀mí, mẹ́ẹ̀mí lọ bá mẹ́ẹ̀mí threaten pé tí kò bá ti wá yọjú sáwọn, àwọn máa fọlọ́pàá gbé. Ó yọjú, mo bímọ, ó ra gbogbo nǹkan ọmọ, ó sọmọ lórúkọ. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́jọ́ dé tí ikú pa mẹ́ẹ̀mí, ó sá lọ sóko, kò sí anybody tí ó máa ràn mí lọ́wọ́, èmi àtọmọ mi nìkan náà ni. Mo ṣe wá síbí báyìí láti Èkó pé tí bá rí ẹni tó máa ràn mí lọ́wọ́, tó máa sponsor mi lọ sí school padà, màá lọ sí school.
Ọmọ ọdún mélòó ni ẹ?
18 years. Mo ò mọ daddy mi láti kékeré. Daddy mi wá láti Igbóọrà, Tajudeen Adéwálé ló ń jẹ́. Mọ́mì mi dẹ̀ ń jẹ́ Bùsáyọ̀ Kọ́láwọlé. Ọmọ Ìlá Ọ̀ràngún ni mọ́mì mi. Látìgbà tí mẹ́ẹ̀mí ti ṣaláìsí, mi ò fojú kan ẹ̀gbọ́n mi. Mò ń wá ẹ̀gbọ́n mi. Adéwálé Afeez lórúkọ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi lọ sí 20 years old. Ó parí SS3 ní Àjàrà Grammar School. Mo wà ní SS2 ní Àjàrà Grammar School. Mò ń wá daddy mi. Tí n bá rí ẹni tó bá mi rí daddy mi, inú mi á ṣọpẹ́. But kí tó rí daddy mi, mo ò nídìí wọn torí àti kékeré wọn ò tọ́jú wa. Mẹ́ẹ̀mí náà ló ń ṣe alákòóso. Mẹ́ẹ̀mí dẹ̀ ti ṣaláìsí, kò sẹ́ni.
Ọmọ tó bí, ọmọ ọdún mélòó ní báyìí?
Ó ń lọ sí 4 months.
Ọmọ ọdún mélòó ni ẹ nígbà tí màá yẹn fún ẹ lóyún?
Mo ń lọ sí 16 years.
16 years ní ẹgbà tó fún ó ń lọ sí 16 years nígbà tó fún ẹ lóyún.
Ẹ.
Báwo ló ṣe wá di 18 báyìí?
Inú September 22 tó kọjá ni mo pé 18 years.
Ọmọ ọdún mélòó wá ní ọmọ rẹ?
4 months.
How come? Ṣé bóṣù 9 ló fi máa lóyún?
10 months mo fi gbé oyún ọmọ mi.
10 months ló tún fi lóyún. Níbo ló sin mọ́mí ẹ sí?
Àwọn aráalé wa ló sin wọ́n sí itẹ́.
Ah. You are lonely in your world.
Nígbà tí mo pe mọ́mì mi pé ọmọ wọn ṣaláìsí, ń pé kọ́ wá sí wọn, wọ́n sọ pé àwọn ò lè wá. Wọn ò dẹ̀ ní bàbá láyé mọ́. So mo dẹ̀ sọ fún wọn pé èmi nìkan ò lè dá sí wọn torí mi ò rí ẹ̀gbọ́n mi.
Wọ́n fún wa ní anybody tí n bá rí kó sí wọn, mo fi lọ pé àwọn aráalé. Kó tó di pé boy yẹn bá mi lájọṣepọ̀, mo pe mummy pé ọmọ wọn wà lọ́sípítù, pé kó send owó, kò sí anybody tá a lè lọ bá. Wọ́n ní pé àwọn ò lówó. Ibi tí mo ti ń struggle pé kí mummy lè gbádùn láì mọ̀ pé wọ́n máa padà kú náà. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mo wà lé landlord wa fún one month. Ìgbà tí landlord dẹ̀ ní òun fẹ́ lọlé, mo ta díẹ̀ nínú property mummy fi wọ mọ́tò wá síbí báyìí. Ó ní pé òun fẹ́ fi lè tòun rent. Kò síbi tí màá máa sùn pẹ̀lú ọmọ ló fà mo fi ta díẹ̀ nínú property mummy, mo wá fi wọ mọ́tò wá síbí báyìí. Nígbà tí mo dé bí báyìí, mo mọ ibi tí mo fẹ́ lọ. Mo wá ṣẹ́ kiri kí n fi lè make sure pé èmi àti ọmọ mi wà okay, but mo ò ríṣẹ́. Bàbá kan lórí mi lẹ́gbẹ̀ẹ́ títì ló sọ pé kí ni mo wá kiri, mo wá ṣàlàyé fún un, ló fi mú mi wá síbí báyìí. Nígbà tí boy tó fún mi lóyún gbọ́ pé mummy ṣaláìsí, ó kó gbogbo ẹrù ẹ̀, pharmacy ló máa ń tà, ó kó gbogbo ẹrù ẹ̀, ó lọ. Mò ń pe nọ́mbà ẹ̀ dì sí, kò gbé call.
Ó má sọ nǹkan mọ́, má sọ nǹkan mọ́, má sọ nǹkan mọ́, má sọ nǹkan mọ́. Dídé. Dídé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.